Aláròye máa wí o.
Tí ogun bá fi bẹ́ sílẹ̀ ní Kánò, Tinubu ní kẹ́ ẹ mú, Àtìkù ló sọ bẹ́ẹ̀. Igbákejì ààrẹ ilé wa nígbà kan, Alhaji Atiku Abubakar, ti ké sí gbogbo àwọn èèyàn pé tí wàhálà kankan bá fi lè bẹ́ sílẹ̀ nípìnlẹ̀ Kánò lórí ọ̀rọ̀ ìyànsípò emir wọn, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní kí wọ́n mú fún un. Emir tí wọ́n ṣẹ̀ṣẹ̀ rọ̀ lóyè nílùú náà, Aminu Ado Bayero, ní Àtìkù sọ pé Tinubu ń ṣègbè fún, àgàgà pẹ̀lú bó ṣe ní káwọn ọmọ ogun sìn ín lọ sí ààfin tiẹ̀ láàárọ̀ kùtù ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 25 oṣù karùn-ún ọdún yìí. Lójú òpó ayélujára rẹ̀ ní Àtìkù kọ sí lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 25 oṣù karùn-ún ọdún yìí pé ọ̀rọ̀ wọn nípìnlẹ̀ Kánò ni níwọ̀n ìgbà tí gómìnà Abba Yusuf fúnra rẹ̀ ti tún òfin tó ní í ṣe pẹ̀lú ọba jíjẹ nípìnlẹ̀ Kánò ṣe, èyí tó ṣokùnfà bí Sanusi Lamido Sanusi tí wọ́n rọ̀ lóyè lọ́dún 4 sẹ́yìn fi padà sípò. Ó ní ìgbésẹ̀ ìjọba àpapọ̀ tó fẹ́ẹ́ máa yọjú ràn sí ọ̀rọ̀ wọn nípìnlẹ̀ Kánò yìí tako ìwé òfin ilẹ̀ Nàìjíríà ti ọdún 1999. Ó ní kí Tinubu má gbé ìgbésẹ̀ tí yóò da omi àlàáfíà ìlú Kánò tí wọ́n mọ̀ gẹ́gẹ́ bí ìlú tó ń tòrò minimini rú. Ohun tí ìjọba àpapọ̀ ń ṣe bí wọ́n ṣe kó sọ́jà lọ sí Kánò lórí ọ̀rọ̀ oyè ọba jẹ́ ohun tó lè ba àlàáfíà ìlú náà jẹ́ tí yóò sì bí rògbòdìyàn nípìnlẹ̀ náà, èyí sì tún tako òfin orílẹ̀-èdè yìí. Lójúnà àti lè ṣe ojúṣe wọn nínú òfin ṣíṣe, Ilé Ìgbìmọ̀ Asòfin ìpínlẹ̀ Kánò ti ṣàtúnṣe sí òfin tó rọ̀ mọ́ ọba jíjẹ lọ́dún yìí ní ìbámu pẹ̀lú abala kẹrin ìwé òfin ọdún 1999. Gómìnà ìpínlẹ̀ náà, Abba Kabir Yusuf, sì ti buwọ́lu ìwé òfin ọ̀hún. Òfin yìí ti wá fagilé ti ọdún 2019 tó fọ́ ipò ọba nílùú Kánò sí ọ̀nà márùn-ún. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí ló wáyé ní ìbámu pẹ̀lú òfin àti agbára tó wà níkàáwọ́ gómìnà gẹ́gẹ́ bí abala karùn-ún ìwé òfin ọdún 1999 ṣe là á kalẹ̀ àti níbàámu pẹ̀lú ètò àwọn afọbajẹ Kánò ni wọ́n fi tún Sanusi Lamido Sanusi Muhammadu Sanusi kejì gbé padà sórí ipò gẹ́gẹ́ bí emir kẹrìndínlógún ti ìlú Kánò, tí wọ́n sì ti fi lẹ́tà ìyànsípò rẹ̀ lé e lọ́wọ́. Ó wáá yani lẹ́nu pé nídàájí ọjọ́ Sátidé ní nǹkan bíi aago 5:30 gẹ́ẹ́rẹ́gẹ́, emir ìlú Kánò tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yọ kúrò, Ọba Aminu Ado Bayero, tí ìjọba àpapọ̀ ń ṣètìlẹ́yìn fún, padà sí ààfin Nasarawa nípìnlẹ̀ Kánò, níbi tí Emir Sanusi Lamido Sanusi tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dá padà sórí ipò wà lágbègbè Gidandabo, níbi tó jẹ́ ilé Emir Kánò gangan. Nídìí èyí, kò bá má ti rọrùn fún emir àtijọ́ yìí láti padà sí ààfin Nasarawa láìsí ọwọ́ ìjọba àpapọ̀ níbẹ̀ pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn sọ́jà àtàwọn ẹ̀ṣọ́ aláàbò míì tí wọ́n kó tẹ̀lé e lẹ́yìn. Ìlò ọmọ ogun nínú ọ̀rọ̀ báyìí tàbùkù iléeṣẹ́ ológun Nàìjíríà. A ní láti rán ìjọba Tinubu létí pé ìlú tó kún fún ìṣọ̀kan àti àlàáfíà ní ìpínlẹ̀ Kánò látọdúnmọ́dún. Gbogbo ọ̀nà láti da omi àlàáfíà ìlú ọ̀hún rú ni a lòdì sí. Ṣé ẹ rántí pé lọ́jọ́ kẹsàn-án oṣù kẹta ọdún 2020 ni wọ́n rọ Sanusi lóyè nípò ọba? Kánò sì ń bẹ lálàáfíà rẹ̀ láìsí wàhálà tàbí ìdàrúdàpọ̀ kankan níbẹ̀ náà. Ó ní àwọn ń sọ gbangba-gbàngba báyìí pé tí òfin bá dẹnu kọlẹ̀ látàrí ìdí kan tàbí òmíì nípìnlẹ̀ Kánò, tí ìjà ìgboro tàbí ìdàrúdàpọ̀ sì ṣẹlẹ̀, pàápàá jù lọ nígboro ìlú Kánò gan-an, ìjọba àpapọ̀ ní kí wọ́n mú, àwọn ní kí wọ́n dá lẹ́bi nítorí bí wọ́n ṣe ń dáàbò bo Emir Kánò tẹ́lẹ̀, Aminu Ado Bayero, láti tún padà wá sílùú Kánò. Àtìkù ní rògbòdìyàn níjọba ń fà lẹ́sẹ̀ yẹn. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.